Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣó kọ́ papọ̀ ni? Ó kọ́ papọ̀ ni ṣá. Ọ mo ti rí, mo ti rí. Ah, bọ̀bọ́ yẹn ń ṣe ṣó lọ́wọ́ ni o. Níbo? Ẹ jẹ́ ń gbọ́ná.
Ray, mo fẹ́ mo pẹ́ add mi lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé mo ní ìdòwò kí n fi get.
Wà á tọ́ gbowó ń bí mi bọ́lẹ̀ jọ.
Kó bọ́lẹ̀ jàre, wọ́n ti ṣe pé wọ́n máa tọrọ jẹ.
Ìyẹn ni wọ́n gbowó ń bí mi. Àbọ̀ ń ṣe give away.
Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣe.
Fẹ́mi Shoe Music.
Àwọn ayé tó dẹ̀ ń bá jàjà fracas, wọn ò mọ̀ pọ́ ọmọ ẹ ló.
Mo ti ó wà lórí Face, ó wà lórí Instagram.
Ìyá àwọn tó ń bọ̀ pa lórí burúkú wèrè. Idiot. Fẹ́mi Shoe Music pedo. Island everything we destroy. Yeah. Èmi máa bá wọn fàájà. Yeah, máa bá yín fàájà. Máa bá yín fàájà. Máa bá yín fàájà Fẹ́mi. Ìwọ ọmọ iye ọmọ yẹn kéèké. Do you know how many kids that you sleep with in Ireland? Here, Irish. Yeah, Irish, you haven't even arrest the pedos, man. You haven't even arrest the pedo. Olórí burúkú Fẹ́mi Shoe Music, man. Now you dumb, ẹ̀.
Fẹ́mi Shoe Music, man. Now you dumb ẹ̀. You know you're
Ṣé fẹ́ rí face àbí kí n máa play, kí n máa play nínú?
You know how many kids you sleep with? That the Irish government, they haven't arrested the people that they sleep with.
Ṣé kí n play Kí n play face ẹ̀ gangan? Mo bọ̀.
Ogun máa pa yín ni.
Àṣẹ.
Fẹ́mi kò ní ra gbá fún ẹ.
Àṣẹ.
Olórí burúkú bí pedo. Bọ́sẹ̀ máa pedo àwọn ènìyàn olórí burúkú.
Àṣẹ. Àṣẹ.
Táwọn ọmọ ẹ̀ máa ní mental health olórí burúkú Fẹ́mi.
Àṣẹ, àṣẹ.
Wọ́n á sọ bíbá pé ìyá Esabod ìyá àti ìwọ ò ní sóríire Fẹ́mi.
Àṣẹ wà.
Ọ̀rọ̀ ẹ lọ sórí Snapchat. Ó yà yín yẹn follow Snapchat yẹn. Ọ̀rọ̀ Fẹ́mi orí Snapchat la máa ti lọ yanjú ẹ̀. Ọ̀rọ̀ ìyá Esabod orí a máa máa pín ni. Bọ́rọ̀ Fẹ́mi bá ṣe ń lọ lórí Snapchat, ó máa máa lọ lórí Instagram. Olórí burúkú. Ìwọ sọ pé ìyá Esabod ìyá ti tiẹ̀. Ó ní sóríire.
Àṣẹ.
Wàláì. Ìwọ pedophile. Pẹ̀lú bó ṣe níyàwó létí ìyàwó olórí burúkú tó bímọ fún ẹ, olórí burúkú tẹ̀lé jèrè ọmọ.
Àṣẹ.
Ìwọ wá sọ bí pé ìyá Esabod ìyá ti wọ, ìyá ọsínwìn ìyá ti wọ.
Ó sínwìn.
Ìyá Esabod ni wọ́n fi ṣe.
Ọ̀sínwìn ènìyàn.
Ìyá ọsínwìn yẹn. Fẹ́mi Shoe Music, ayé ẹ̀ ti bàjẹ́.
Àṣẹ.
The rapist of Ireland.
Àṣẹ.
Olórí burúkú.
Àṣẹ.
Pedo.
Àṣẹ.
Fucking pedo.
Àṣẹ.
Fucking pedo. Yeah.
Àṣẹ.
Irish. Sit up Fẹ́mi Shoe Music. He's a fucking pedo. You hear me? He's a fucking pedo.
Àṣẹ wà.
He's been fucking sleeping with it. Small, small ones. Huh? The Irish is cool enemy. Ló bá tán. Bìrìtìkó ló gbà. Fucking pedo. Pedo. Fẹ́mi Shoe Music, you're a pedo. You're a complete pedo. You still owe me money, fam. You still owe me fucking £300. Kí ni?
Ẹ o.
Hello, how are you?
Ó ti lági. Ó lẹ́tíkẹ́, ẹ bá wa fún wọn jẹ dáadáa ìjọ.
Kò ní dáa fún, kò ní ṣoríire tó bá rẹ̀ sí mi, ò ní ṣoríire.
Àṣẹ. Àṣẹ.
Ilé ayé yìí ìwó ara máa sán pa ẹni ọkàn yìí balẹ̀. Mo ọkàn ò balẹ̀.
Àṣẹ wà. Àṣẹ.
Because ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ Anna yà ẹ́ lẹ́nu.
Àṣẹ.
Ó yà ẹ́ lẹ́nu pé mo ṣẹ̀ wá ṣe kí ni mo yà á wú bọ́ọ̀bù ó yà dọ̀ tútù kùtù lọ wé mi jáde. Ó sábọ̀dà ń dódì ẹ̀. Pàṣẹ kọrin bẹ́ẹ̀ mọ́, pàṣẹ kọrin l'Amẹ́ríkà, olórí burúkú. Pàṣẹ kọ bẹ́ẹ̀ kọ kí yẹn mọ́. Ẹ̀yin Irish, àṣírí sì máa máa tú. We are the even people that they are doing fraud, you haven't even arrested them. Àwọn tó ń tagbá náà gan ẹ̀ tí arrest wọn, gbogbo ẹ̀ má bàjẹ́. Yeah. Fẹ́mi Shoe Music, ìwọ pedo, ìwọ pedo tó ń dá ọmọ kéékèèké. Tàlá ọmọ ẹ náà tó bá pé òfin ṣó ń kó mi wọn ló fi ṣó, òfin ṣó ń kó wọn lómi ọbẹ̀ jẹ. Òfin ṣó, òfin ṣó, òfin ṣó ń kó wọn lómi ọbẹ̀. Ìwọ Fẹ́mi Shoe Music pé òun táwọn ọmọ yẹn pé wàá máa gbé wọn wọlé. Ọmọ iye ọmọ tó ti bá sùn ní tó ti fi tipátipá tó ti fokó lórí burúkú wèrè.
Okó òsì tó fi bọ́mọ òsì wọ́n Fẹ́mi Shoe Music, wọ́n wá sọ bí wípé
Ìwọ wá sọ bí wípé ìwọ wá sọ pé ìyá wèrè yẹn ó tún níyà tí ìwọ olórí burúkú. Tèmi ní fídíò ṣùpá pé ni mo gbé ṣùpá, èmi tí bá parọ́, Ọlọ́run Elédùmarè táyọ̀ má jẹ́ tèmi mọ́, ṣùgbọ́n tí n bá parọ́, Fẹ́mi Shoe Music,
ayọ̀ ní jẹ́ tiẹ̀. Ìgbé rárá làrá ké wọlé ó máa fi kú ṣèfàjẹ ní year yìí ni ó ní di next year, Fẹ́mi Shoe Music. Ìwọ àti ìyá Esabod ẹ ní di next year.
Àṣẹ.
Lórí burúkú.
Yóò mọ̀ pé ìyá Esabod ti pè ẹ́, tí ìyá Esabod wà á pé Fẹ́mi ṣó lóòótọ́ lọmọ yẹn sọ, òótọ́ ni mò ń sọ. Yẹ èmi mo gbé òṣùpá wá sí ṣó ẹ̀ Esabod.
Bẹ́ẹ̀ ni o, confirm.
I'm playing with my full chest. Yeah, èmi ni. Yeah, èmi ni. Èmi ni gan mo tún gbé padà. Yes. When I have the video, tí mo lè prove ẹ̀. Fẹ́mi kò ní ra gbá fún ẹ.
Àṣẹ.
Fẹ́mi kò ní ra gbá fún ẹ.
Àṣẹ.
Ó ní torí.
Àṣẹ.
Lórí ọ̀rọ̀ Esabod tó ra wọlé, ìwọ náà fẹ́ Fẹ́mi promoter, Fẹ́mi olórí burúkú.
Ó lọ ṣe èèyàn.
Orí àyà ẹ follow mi lórí Snapchat ká lọ bójú Fẹ́mi jẹ́ pídó olórí burúkú.
Ẹfun jẹ sábọ̀ tó gbá sí.
Olórí burúkú, aṣiwèrè.
Àṣìírí ẹ̀dá.
Aṣiwèrè. Ẹ bá ń bọ́ aṣiwèrè. Aṣiwèrè. Fẹ́mi Shoe Music, where's my 300 though? Where's my £300?
Wá san gbèsè ẹ, onígbèsè.
Ẹ oya, ọjọ́ tàjọ lọ sí ọ̀dọ̀ Wandiko, where's my £300? Ẹ fẹ́ kí n máa sọ̀rọ̀ gbá gbogbo yín, olórí burúkú. Owó mi dà? Oya, owó mi, owó mi, owó mi, owó mi dà? Owó mi dà? Ó fún mi lówó yẹn kí tó kó lù. Oya, owó mi dà? Where's
My money? Where is my money? My money, my money. I need my money, Fẹ́mi. Yeah, give me my money. Tó o bá fún mi lówó yẹn, ó máa ṣọ́kú tọmọtọmọ ni o pẹ̀lú ìwà àti ìyá wèrè ẹ o. Ẹjọ́ máa ṣọ́kú pọ̀ ni o. Ẹjọ́ máa ṣọ́kú pọ̀ ni. Fẹ́mi kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Olórí burúkú. Olórí burúkú baby mama Fẹ́mi yìí. Fẹ́mi ń pè mí lórí fóònù tó ń sọ fún mi pé kí n má bínú o, kí n má ti jáde síta o. Òun máa bá olórí burúkú yẹn sọ̀rọ̀ o, olórí burúkú. Ẹ ń gbọ́, ṣé ẹ ń dè aṣiwèrè Fẹ́mi.
Ó ti tẹ́ pa.
Ó ní ṣoríire.
Àṣẹ.
Ayé ẹ máa bàjẹ́.
Àṣẹ.
Kí ló dé tí kìíní ń tọ̀ sí mi lójú wa?
Iná ni kíní ni ohun ní ohun máa continue. Ẹjọ́ bá fa curtain yẹn wálẹ̀, ẹ bá fa curtain yẹn wálẹ̀.
Of course now, olórí burúkú Fẹ́mi Shoe Music yìí, òun ni Esabod kówó fún o, tó fi gbóṣùpá wá o, olórí burúkú Fẹ́mi yìí o.
Bẹ́ẹ̀ni
Fẹ́mi olórí burúkú yìí, ẹ jẹ́ ń ṣẹ́rí, ṣé Fẹ́mi ayé ẹ̀ ti bàjẹ́? Irish government, do you know that it's Fẹ́mi that is bringing artists from the back door? Ṣé olórí burúkú ni ẹni? Máa fọ́ gbogbo ẹ̀ ò Fẹ́mi o, gbogbo nǹkan tá a fi sílé fi jóná, máa tún fáyé o. Kẹ́ ẹ tó àmì o, ẹ jẹ́ ń sọ gbogbo ẹ̀ fáyé o. Kẹ́ ẹ tó ẹ̀ tẹ̀lé rèmi pa. Fẹ́mi Shoe Music olórí burúkú o. Òun ló Irish. Can I tell you something? Is this Femi Shoe Music that's bringing all the artists from Nigeria through the back door, through Belfast, olórí burúkú o? Without not having Irish visa o. Is this Femi o? This Femi Shoe Music olórí burúkú yìí o, tó olórí burúkú yìí o, Femi o, ọmọ yà artist tó ti gbé wọlé back door. You want to be naming them? Are you mad? Are you fucking psycho?
Do you know how many artists you bring through the back door in Republic of Ireland without not having a visa? Oh no, Fẹ́mi Shoe Music ló kó bá YC. Fẹ́mi Shoe Music.
Òun ló kó bá YC, YC, YC olórí burúkú Fẹ́mi máa bọ̀. Fẹ́mi, ẹ send kìíní, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Ẹni kó wá debunk ọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹni kó wá debunk ẹ̀.
Kò lè debunk ẹ̀ nílé debunk ẹ̀.
Fẹ́mi Shoe Music.
You are not lying.
Mo ń bọ̀. Mo ń bọ̀. Fẹ́mi Shoe Music. Ń gbọ́. Ta ló gbé YC wọ through back door? Fẹ́mi Shoe Music.
Ta ló gbé YC? YC tẹ́ ẹ̀ gba visa fún
That you didn't even bring YC here. You didn't give him gba visa Irish fún o. Fẹ́mi olórí burúkú yìí. Do you know how many artists that you bring through the back door?
Ẹ jẹ́ bá wa share show wa.
Do you know how many artists you bring through the back door. Tí èmi àti YC tá a fi jà. Fẹ́mi, ṣé mo gbé kó ló bá yẹ YC jẹ́? Orí ẹ̀ ti dàrú. Ṣó ń bọ̀ lórí títí wọ̀? Irish is Femi Shoe Music that is bringing all the artists through the back door. They've got UK visa. They've got UK visa, but it's Femi Shoe Music that bring them through Belfast. It's Femi Shoe Music that bring them through Belfast. Do you know how many artists that you bring through Belfast? Through the back door when they don't have Irish visa? And you got the guts to come and tell me that me, that mi sí Òṣùpá lọ ni tí mo ní video evidence. Ó ti ya wèrè. Ṣé ẹ fẹ́ gbọ́ orin tí mo kọ fún YC? Ìgbà tí èmi àti YC jà, YC be dirty Nigerian artist bitches. At the same time, your dick is smell like a fishes. Mo láfẹ́fẹ́ ti fẹ́ àti rí fúnra adìyẹ. That's why you come dey talk gbẹ́ni tó jẹ́ robo adìyẹ. Tí bá mú ẹ̀ máa lọ nà. Ẹbí ló gbàgbọ́ you fucking dirty oh, you fucking come to Ireland without no visa. Ṣé fẹ́ gbọ́? Nǹkan tó fàjà mi àti YC tó wá through back door, Fẹ́mi Shoe Music ló gbé wọlé. Fóònù mi dà. Jẹ́ lọ. Ọ̀yá, má bọ̀. Fẹ́mi, má bọ̀. Record wà ńlẹ̀ o. They come to Ireland without no fucking visa. Olórí burúkú. Ó ti ya wèrè, Fẹ́mi. The mistake tó ṣe tó fi wá sórí bí mistake ayérayé. Ó gbé wọn ní kó náà through back door ni àbóyá wèrè. You don't know how many artists that you bring through back door? Ṣé ẹ gba visa fún? You know how many artists that you bring through back door? You don't bring Wadico through back door. Wizkid, ẹ mú Wizkid through back door, ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè. Kí fóònù dáhùn, ẹ máa rí ti YCNC. Ẹ mọ iye artist Ireland, do you know Irish? Do you know how many artists Femi Shoe Music bring through the back door without no visa? And he was doing show in Ireland and he was making fucking money. You are mad. Mo ń wá fídíò yẹn. Fẹ́mi àti YC fi jàǹgbà yẹn. Okay, ó rè.
Now, ẹ̀yin èèyàn máa gbọ́ o, ìgbà yẹn Kiss Daniel wá ṣe fuck you. Kò ń ṣe the original èébú tí mo kọ́kọ́ bú YC lélẹ́yìí o. Ṣé ń gbọ́ o? Mo ti kọ́kọ́ ṣe ìkan tẹ́gbẹ́ ìyẹn go viral gbà tí Kiss Daniel wá ṣe, tí Kiss Daniel tí ó wá ṣe fuck you challenge. Ó yá.
Gbogbo yín ẹgbẹ́nu sókè eré o.
Ẹ má bínú, a ní lè gbé yẹn wá sórí Facebook wa. Ó ti yé yín. Guys, okay, ó ti dé padà. Better.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? You come to Dublin without no. Fẹ́mi bẹ́ẹ̀ kì í tútù kùtù báyìí o. In fact, kí lorúkọ ẹ̀ náà? Àìmọye artist tó gbé through the back door. They didn't give them fucking Irish visa. Is this Femi Shoe Music that bring them through the back door?
Bá wa táṣìírí ẹ̀jọ̀.
Can you hear? Can you hear? Or you want me to play it back for you again? Mo ń bọ̀. Mo ń bọ̀.
I remember when you was
Ẹ máa gbọ́ mo ń bọ̀.
Àní lè gbọ́ yẹn. Tó bá ti bẹ̀rẹ̀ ṣó ẹ̀, à ń wò. Ó sì ń ṣòkì nìyẹn. Àṣírí ṣú mi sí títí ń tú o. Àṣírí ẹ̀ ti tú báyìí o. A máa ṣe analysis lé gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ la máa ṣe analysis lé. Ó fi ìgbésí ayé cancer board, ó fi ìgbésí ayé ẹ̀ polówó iléeṣẹ́. Ó ti bó ṣe ń fi ìgbésí ayé ẹ̀ polówó iléeṣẹ́.
Then go, you come to Dublin without no fucking visa, YC. Wọ́n bá yé YC jẹ́, nǹkan tí YC ò lè Island mọ́ nìyẹn. Fẹ́mi Shoe Music, ìwọ ló bá yé YC jẹ́. Yes. YC came through the back door. It's Femi Shoe Music that bring YC from London to Belfast. Wọ́n wá gbé, wọ́n fi mọ́tò gbé, wọ́n gbé wọnú Ireland without no visa. YC, Fẹ́mi Shoe Music ló bá yí ẹ̀ jẹ́, nǹkan tó fi wá yájú sí mi nìyẹn. Nǹkan tèmi fi wá fi kọrin nìyẹn tí gbogbo everywhere dàrú. Fẹ́mi Shoe Music. Do you know how many artists? Do you want me to be counting how many artists you bring through the back door? Even plus people that they were singing Fuji. Do you know how many actors that you bring through the back door? Do you know? Fẹ́mi, má tọwọ́ bọ̀ mí lẹ́nu. Mo mọ history, mo mọ history o. Mo mọ history. I'm in the entertainment o. I know what's going on.
Give it to me, You.
And you know that I know. Fẹ́mi, lórí burúkú.
I know what you want, you baby.
You must be very stupid.
Baby, if you give it to me, I will give it to you.
You're telling me, you're telling Starboy that I don't know.
Ó ti tán. Ó ti live chat ẹ̀ ti tán. Ó ti tán. Bébí ẹ wá padà wá ṣá.
Starboy that I don't know.
Ó ti tán, ó ti tán, live chat ẹ̀ ti tán. Baby, if you give it to me, I give it to you. I know what you want, you baby. Baby, if ó ti padà wá. Bàbá yẹn ti padà wá ṣá. Ó ti dé padà. Ó ti dé padà. Ah, ó máa fún ẹ jẹ back to back. Back to back.
Ireland, am I lying?
You are not. You are saying the truth.
Am I lying?
You are not.
Am I lying?
Ẹ jẹ́ n
Do you know how many artists Femi Shoe Music have bring to Ireland to come and entertain you that they come through the back door? Ireland, am I lying? Do you remember the year that YC came through the back door? That YC don't have Irish visa. Your picture on Facebook. What do you mean? What do you mean?
Wọ́n dà wọ́n lóhùn, wọ́n dà wọ́n lóhùn, sọ fún ẹ pé à ń pè é. Don't mind them. Wọ́n ti ṣe
Fẹ́mi, o fẹ́ bá ìyá Esabod máa jẹ nínú ìyá ẹ̀. O fẹ́ bá ìyá Esabod máa jẹ nínú ìyá ẹ̀. Ẹ̀yin gbogbo promoter Island, wọ́n ti ń tọwọ́ bọ Starboy lọ́fun o. Wọ́n fẹ́ jẹ́ kí n wọ́n fẹ́ tọ̀ mí bọ́. Wọ́n fẹ́ kí n tútù kùtù, wọ́n fẹ́ kí n tútù kùtù, wọ́n fẹ́ kí n tútù kùtù. Wọ́n fẹ́ tọwọ́ bọ Starboy lọ. Bó ṣe ń dé rèé o, bó ṣe ń dé leléyìí o. Fẹ́mi Shoe Music, ṣe olórí burúkú Shoe Music, bó ṣe gbá àwọn artist wọlé ló gbé àwọn ọmọ kékeré náà ló lọ dó wọn nínú mọ́tò. Wọ́n fẹ́ tọwọ́ bọ Starboy lọ fún un. Gbogbo ẹ̀yin ará Ireland, ẹ gbọ́, ṣé Starboy irọ́ ni Starboy pa sí YC didn't come through the back door? Do you know how many artists that have come through the back door? Fẹ́mi Shoe Music, do you send your request? Oh yeah, bá mi tag here.
Ẹ bá mi tag ẹ jọ̀ọ́, tó lọ́wọ́, ẹ bá mi tag ẹ, ẹ bá mi tag ẹ. I only have one hour or less. Ẹ bá mi tag ẹ, ẹni kó wá, kó wá sọ, kó wá sọ. Kí ni kí ló dé tí mo fi kọrin yẹn? Wọ́n gbé YC sá fún mi ni. Wọ́n gbé YC, YC, wọ́n gbé sá fún mi ni, because wọ́n ti mọ̀ pé ọmọ nílẹ̀ lèmi, èmi lẹ́nu lù. Wọ́n gbé sá fún mi ni. Kò yé yín. Fẹ́mi Show Music, tí gbogbo èèyàn bá tẹ̀ ń sọ̀rọ̀ àṣírí ìwọ tẹ́ ẹ pé wá, a máa fọ́ ọgbọ́ ẹ̀ lójú o, a máa fọ́ ọgbọ́ ẹ̀ lójú. A mọ̀ pé o ti gbá àríṣì, bóyá yẹn ló ń gùn ẹ̀, bóyá tó o ti gbá pupa, ìyẹn ló ń gùn ẹ̀. Kàn tó fún wèrè ara níwèé kọ́, olórí burúkú wèrè. Ó ní criminal offence dáràn, driving offence, ó ti gbowó fraud, olórí burúkú wèrè Fẹ́mi. Ìwọ náà ń sọ̀rọ̀, ó ti gbowó fraud, ó ti fi run show, olórí burúkú àgbàyà àgbà rádaràda. Àwọn bá máa wí sí i, á sọ pé òun wà ní ẹgbẹ́ òkùnkùn, olórí burúkú, ẹgbẹ́ òkùnkùn tó gbé ẹ, ẹgbẹ́ òkùnkùn tó ṣe tí kò gbé ẹ, kò gbé ẹ náà. Ṣé ẹgbẹ́ òkùnkùn tó ṣe gbé ẹ ní ò ní ṣoríire?
Àṣẹ.
Fẹ́mi, ò ní ṣoríire, má jẹ́ kọ́tẹ̀rọ, ò ní ṣoríire.
Àṣẹ.
You are mad. Bí sọ pé ìyá Esabod ìyá yẹn, you are mad, you are mad, you are mad. Ó tẹ̀ sí mad, ó ti yá wèrè. Ìwọ wá wá síbi, ó wá ní God pé ìyá Esabod tèmi fowó, tèmi fokó já òbò ọmọ ẹ̀ yẹn o, tèmi fokó já òbò ẹ̀, tèmi sọ di obìnrin o. Ìyá Esabod o, ọmọ ẹ̀ àyánà, tèmi sọ, tèmi fokó já ìdí òbò ọmọ ẹ̀ o, pé ẹ̀ ókè o, ókè o, ṣe é gbọ́ wípé ìyá asín yẹn nìyá ti wọ́ o. Ìwọ Fẹ́mi Ṣúmi tó ti ṣorí burúkú, ó ti kàgbá kó pẹ̀lú wo máa jáde fún yín sí i. Well done. Ẹ má worry, proof kan nìyẹn. Q dot Fẹ́mi, come here. Báwo ni Q dot ṣe wá Island òṣàlàfà ráyé o? Gbogbo àwọn artist tó ti gbé wá, ṣé ká máa kà? Fẹ́mi sí Fẹ́mi Q dot, báwo ló ṣe wọ? Which Fẹ́mi? Fẹ́mi Shoe Music ni, olórí burúkú wèrè kan báyìí ni, idiot promoter bí rape pedo ni, kò tẹ́ ṣe rapist, pedo, pedo, because wọn fi ẹ̀sùn rapist wọn fi kàn pedo, pedophile, pedophile. Fẹ́mi Shoe Music. Pedophile.
Ló ń gbà mí.
Ò ní ṣoríire.
Àṣẹ.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àṣẹ.
Báwo ni Q dot ṣe Island? Báwo ni Wande kò ṣe Island? Báwo ni YC ṣe Island? Má jẹ́ má. Mò ń padà, ẹ má worry, mò ń padà bọ̀. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ má worry. Irish government, ẹ ṣe báyìí, ẹ má worry, ẹ ṣe báyìí. Ibi tó fojú sí ọ̀nà gbàbẹ̀, olórí burúkú ni wọ́n. Ṣé ń gbọ́? Ẹ má worry, mò ń padà bọ̀.
Ó ti lọ, guys, má bínú. Kan sábọ̀ ṣe ti rí ìgbésí ayé ẹ̀ rà, ó ti pé ó ti balẹ̀ ayé ẹ̀ jẹ́, ó ti rí bẹ́ẹ̀ yẹn. Ó ti balẹ̀ ayé ẹ̀ jẹ́. Pé bó ṣe balẹ̀ ayé ẹ̀ jẹ́, ó dùn mọ́ mi gẹ̀ǹgẹ̀, ayé ẹ̀ bàjẹ́, ìgbésí ayé ẹ̀ bó ṣe bàjẹ́. Ó lóun ṣì ń padà bọ̀. Kí ló máa ṣe báyìí? Ṣá máa bá bẹ̀bẹ̀ ní àbí kó máa lọ bẹ́ẹ̀? A máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ báyìí ni lórí burúkú abatẹnijẹ́. Gbogbo èèyàn ló ní pláfọ́ọ̀mù lórí orúkọ ẹ̀. Ògbésí ayé ẹ̀, ògbésí ayé ẹ̀, tó bá yẹ pé bọ̀bọ́ yẹn Lizzy ló dárúkọ, ó máa ní 1,000. Ògbésí ayé ẹ̀ bó ṣe rí, ìgbésí ayé ẹ̀ gan kò mú yes yes lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́.
Olóṣì bàbá yẹn fún ẹjọ́ bá tiẹ̀ jẹ́. Ó lóun lòun dó ọmọ ẹ̀, last born ẹ̀, ó lóun lòun dó pa, ó dó pa. Ó lóun fún lóyún lẹ́ẹ̀mejì, òun ní kó lọ ṣẹ̀dànù, òun ò lè fọmọ ìyá òṣì, ọmọ ìyá tó ń ṣe wọ́n wọ̀n wọ̀n lórí social media. Ó ti rí ìgbésí ayé ẹ̀, àwọn ọmọ ẹ̀ kò ṣe mú yangàn. Ọkùnrin tó bá fẹ́ ọmọ ẹ̀ kò lè mọ́mọ ẹ̀ yangàn, kò lè mọ́mọ ẹ̀ yangàn. Ó ti rí ìgbésí ayé ẹ̀, ìgbésí ayé ẹ̀ bàjẹ́ níṣojú ara ẹ̀, níbi tó ti jókòó tó ti ń ba tàwọn èèyàn jẹ́ láyé àwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́. Torí ẹ̀ làwọn ọmọ ẹ̀ ò ṣe ní anything education. Kò sọ́mọ ẹ̀ kọ́kọ́ tó ní anything education. Ẹ pè wọlé ọdọ wá fẹ́ pè o, ẹ jẹ́ n play ilé ìtọ́nà. Ẹ pè wá, ẹ lè pè wá sórí WhatsApp wa o. Kò sọ́mọ ẹ̀ kankan tó ní anything education. Ginger is £30 ma. Ginger is £30. Kò sọ́mọ ẹ̀ kankan tó ní education kankan. Ìgbésí ayé ẹ̀, ayé ẹ̀ wá bàjẹ́. Wo bí máa yẹn ṣe ó ń fún ẹ jẹ́ ni, kò wọ́n yá ẹ̀, kò wọ́n ẹ̀. Wo bó ṣe sọ̀rọ̀ ọmọ ẹ̀, wo bó ṣe sọ, máa gbọ́ ìgbésí ayé.
Èmi wá ń wò.
Ṣé ò ń gbọ́ wo bó ṣe ń sọ̀rọ̀?
Èmi dẹ̀ rò pé ìyá ẹ máa lọ bú mi lórí Facebook ni wípé ọmọ àlè sábọ̀ yẹn ní mo mọ̀ pé ó kó mi jẹ.
Ṣé o gbọ́?
Yeah, as an artist, ìwà mi, you know me, I dey ní relationship pé okay, fine, gbọ́n máa wò ìyá ìbò yìí ṣe bó lórí burúkú.
Ìyá òfò tó bí àwọn ọmọ.
Mi ò ever lánàá mi báyìí kí n sọ fún àwọn aládọ̀rọ̀ tí mo bá yín sọ lé ní. Mi ò ever bá anybody sọ ní island. Èmi mo jábàálẹ̀ ẹ̀. Ẹ bá bọ̀ lórí ẹ̀ ti dàrú, ó ti já wèrè.
Ọ̀rọ̀ yẹn gbàsìkì.
Oyún méjì tó ṣẹ́.
Òun ló ṣe.
Èyí tó fi lẹ́nájì tó fi ń bá wọn jà lórí Facebook, ọmọ ẹ lóyún lọ́ndà record label ẹ, orí ẹ ti dàrú, ti já wèrè.
Ayé ẹ̀ bàjẹ́.
Esabod, ọmọ ẹ lóyún lórí record label ẹ. Ọmọ ẹ Anna ó lóyún lórí record label ẹ, ò dẹ̀ mọ̀. Àwọn ayé tó dẹ̀ ń bá jàjà fracas, wọn mọ̀ pọ̀ ọmọ ẹ lóyún. Èmi wá ń wò. Èmi dẹ̀ rò pé ìyá ẹ máa lọ bú mi lórí Facebook ni wípé ọmọ àlè sábọ̀ yẹn o, ọmọ àríṣò orí burúkú tó gbé wá sáìláǹdì yẹn o, ó ti fọmọ òun lóyún ẹyà ayé ẹgbà òun o. Tí wàá bá gbé gbogbo ebí mi àtọmọ ẹ ṣe ń ṣeré nínú mọ́tò jáde, ó ti ya wèrè. Ìyá tó bá tọ́ mi, tó bá kàn mí wọ egungun, màá wọnú ẹ, màá wọnú ẹ, màá wò, màá jẹ́ kan egun. Tí ó mọ ìpè tó máa ń ṣe pé kómi àti ẹ̀já ara wọn di kòrò, orí ẹ̀ ti dàrú, omi àti ẹ̀já ara ìwọ́gán ti di kòrò, orí bóyá rí wọn ràn wọn, make up ló fi ń gbéra.
Kò tiẹ̀ fine.
Ìwọ tó mọ bí Saheed Òṣùpá ṣe wá sí bẹ́ẹ̀dì ẹ, bẹ́ẹ̀dì tó ṣe láàánú kitchen tán fò wá láti lọ́dọ̀, tán fò wá lamẹ́ríkà, tán fò wá.
Àṣírí
Àwọn wèrè tán bá ń gbé gbà wèrè.
Olóṣì.
Èmi ni mo gbé Saheed Òṣùpá wá lọ bí ṣùgbìtì kẹlẹ́ àìgbẹ́lẹ́ gbé ní ṣùgbìtì wá tó bá purọ́ kẹlẹ́ Ọlọ́run bí.
Owó eré ẹ sọ pé òun lòún gbé wá láti Nàìjíríà, ó gba 4,000. Olórí ibú, ó gba €4,000 àbí €4,000 kọ́ ló san? €4,000 gan. Kí lorúkọ Saheed àbí kí ló ti gbé wáyé náà? Ó lọ Nàìjà, ó tí san €500 tó kù. Olóṣì onígbèsè wọn ojoojúmọ́. Torí ẹ̀kọ́ ní ṣú mi sì ṣe dó. Kí lorúkọ ọmọ yìí? Kí lorúkọ tí náà ọmọ ẹ̀? Torí ẹ̀ ló ṣe do, ó do níwájú, ó do lẹ́yìn, ó tún do lóyún. Eléyìí do, ó bù mí lóyún. Eléyìí ṣúmísì tún do tínà lóyún. Ó ní kó lọ yọ́ dànù, ó ní kó lọ gbọ́nyàn fún ẹni aláyé bàjẹ́, olórí ibú, olórí burúkú, somebody tó gbá sí. Ìgbésí ayé ẹ ti ń jégéjégé, honestly speaking. Hello, ẹ káalẹ́ sà, tí ẹ wà pa bẹ́ẹ̀ ni sà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. Ó wà rẹpẹtẹ, mélòó lẹ fẹ́? Yeah. Ṣe fẹ́ wá gbà ni? Òkè, ẹ lè wá gbà, ẹ kò jìnnà sọ́dọ̀ mi, ṣe bẹ́ẹ̀ mọ́dọ̀ wá. Ẹ ok, màá send ẹ̀ sí yín sìn. All right sir, okay sir. Ẹ débẹ̀ títí 11. All right sir, ẹ ṣé gan sir. Báwo ni? Hello.
Mama, that is my queen. My queen, how are you? How are you doing? I can't hear your voice. Are you coming back from school? My baby, my love, I love you so much. My life, that is my baby. Ṣó gbọ́ ọmọ mi jáde ṣá? Tó bá ń ra ice cream fún, kò má tọ̀ wá ra ice cream fún, ó ra ice cream fún. Wàá dẹ̀ mú lọ síbi tó ti ń ta ice cream. My queen, I love you. I'm gonna send you £50 to go and buy ice cream, okay? You welcome. Wá gbé cream ẹ, má bọ̀ wá sí ṣọ́ọ̀bù wa kó wá gbé cream. Kí n fún ẹ ní one dozen. Má bọ̀ wá, yeah, of course. Yeah, wá gbé lọ́la, má bọ̀ lọ́la. All right, okay. I love you. I'll see you later. Bye. Mwah. Love you, mama. Bye. Ọmọ mi nìyẹn. Bisi, what is the page name? What page name? What page name? Ṣé name page mi? Àbí man yẹn? Wọ́n ní re ẹ̀ mo ń gbọ́. Ẹ jẹ́ n wò. Ẹ jẹ́ n tún wò. Is there any store in Nigeria? Yes, Mommy Obanla máa ń tà á. Let me give you Mommy Obanla contact in Nigeria. Kí lẹni yẹn sọ náà? His name is real_star boy. That is his name. His name is real_star boy. Mommy Obanla máa ń ta ginger ní Nigeria. So contact Mommy Obanla, then he will give it to you in Nigeria. I think in Nigeria it's 16,000 or 20, 18,000. I don't know. So if you are in Nigeria, contact Mommy Obanla. Do you understand? So don't hesitate to contact Mommy Obanla for that. Ẹ jẹ́ ká máa wo fídíò yẹn lọ. Mo sì ti rí mi o, mo ti rí mi, mo ti rí mi lórí Facebook.
Èmi gangan ni mo gbé Saheed Òṣùpá wá sí bẹ́ẹ̀dì, èmi náà mo tún gbé. Ìgbà tí Saheed Òṣùpá ṣe tán, èmi náà mo tún gbé padà sí hòtẹ́ẹ̀lì. Èmi ló wá fẹ́ máa sọ pé kémi dákẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, àrá máa sán pa ẹ́.
Àṣẹ.
Esabod, mi ò kí ẹ̀ bó ṣe lágbára tó, tó bá ti ń pa àwọn nǹkan, tó bá ti ń pa ògo àwọn nǹkan, ò lè rí tèmi pa.
Àṣẹ.
Èmi máa gbára tó, tó bá ti ń pa.
Kò tí ẹ ti rí tí ẹ pa ni ẹ ń gbé sí public. Ayé cancer board tí ẹ ti bàjẹ́ náà. You are beautiful.
Ń ra nu mọ́tò àti wò pé ó wà very difficult láti máa, because tẹ bá rí Anna, Anna ga, Anna ga jù mí lọ.
Bẹ́ẹ̀ni.
Anna ga jù mí lọ.
Ga. Máa gbọ́ bí Máa gbọ́ bí ah
Anna ga, ó rí gọlọtọ gọlọtọ báyìí. Ìgbà tá a ń ra nu mọ́tò títí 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 tí máa wá.
Yé! Inú mọ́tò.
Ṣe nǹkan tá à ń ṣe tẹ́ ẹ lọ́rùn.
A ní láti dóko inú mọ́tò, ìwọ Ọlọ́run ṣàánú mi. Inú mọ́tò.
Ló wá di stage pé àwọn máa ń ra tí ìyá ìbá ti jáde.
Jẹ́ ń gbọ́ dádì wa.
Mo bá wọlé wọn báyìí, mo bá wọlé wọn báyìí, mo bá rí igbá. Kí ni ìyá yìí fi gbá ṣe nílùú òyìnbó?
Ìgbà.
Ìgbà.
Ṣe gbọ́, Esabod nígbà nínú ilé ẹ̀.
Ìgbà. Anna, what's this?
Ológun kàyọ́.
Orúkọ yé wọn.
Aláyé bàjẹ́.
Kò yẹ o dẹ̀ ń bá ìyá ẹ̀ gbélé. Kò yẹ kí ìyá ẹ̀ ń gbẹ́bọ ni.
Ṣé ń gbọ́? Yé.
Èwo ní gbá pẹ̀lú ewé orí burúkú tó sọ pé òun ta ewé tó ní jẹ́ mọ́.
Ṣe ti gbọ́? Bọ̀dá yìí máa ti réjò.
Èmi ọmọ ayé.
Starboy ó ti réjò.
Ìgbà.
Ó réjò lábẹ́ bẹ́ẹ̀dì àbọ̀ réjò.
Anna. Kí ni gbá ṣe lé ìyá ẹ̀?
Yé, ìgbà nínú ilé Cancer board.
What's all this?
Ayé ẹ ti bàjẹ́.
Wálé ò tẹ̀sí lé ńgbà yẹn. Ọlọ́run mọ̀ bí tí Wálé lọ tó lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré.
Wálé ò tiẹ̀ lè sí nílé. Lè sí nílé. Good evening, Mr.
Ìyá Esabod lẹ àwọn ayé ìyá Esabod lẹ wá lẹ wá lẹ wá lẹ ìyá tó yẹ pé ìgbà tí Bobrisky ti sọ pé ká nà, ìgbà tí Portable sọ pé ká nà Bobrisky ló kó pa, ìyá tó yẹ kí a máa nà ló kó pa gbẹ̀yìn.
Sadiq. Ọlọ́run eléyìí.
Ìyá tó yẹ pé ọ̀rọ̀ òtà ló jọba aláyé mọ́.
Bobrisky kan dájú Cancer lọ.
Ọ̀rọ̀ òtà.
Honestly speaking.
Ọ̀rọ̀ Esabod, ọ̀rọ̀ Esabod, ọ̀rọ̀ òtà kó ìyá yẹn pa ó pa pẹpẹ rọ.
Ṣé Ó pa.
Tí ìyá Esabod bá pa ọmọ yín, wọ́n máa lẹ́yìn ló kó pa.
Ọlọ́run, bọ̀bọ́ yóò parọ́.
Tí Esabod ọmọ Fóyèkẹ́ tó bá parọ́ mọ́ yín, a ní mo wo fídíò ẹ̀gbà tó tẹ̀ ń jàjà fracas pẹ̀lú Àbíkẹ́. Àbíkẹ́, mo máa ń wò wọ́n báyìí pé kí ló dé tó máa gbé ọmọ ara wọn ṣépè, tó máa gbéra wọn ṣépè. Ìgbà tí ìyá Esabod tún lọ bá ká ẹ pásítọ̀ tí ojú ń dùn yẹn, tó tún máa gbéra wọn ṣépè, máa pé kí ló ń ṣe ìyá ayọ̀ Ọlọ́run. Hannah, can you talk to your mom? Ó ní ó so torí tèmi gangan, nítorí tèmi, ìyá Esabod kò jẹ́ kórí ẹ pé torí tèmi gangan ní Hannah ṣe ń bá ẹ jà. Wọ́n á ṣàṣírí ẹ fún ẹ gangan lénìí, olórí ibú. Torí tèmi gangan ní Hannah ṣe ń bá ẹ jà gangan.
Ṣe gbọ́?
Because èmi ni mò ń sọ fún wípé kí ni gbogbo wọn ràn wọn tí ìyá ẹ ṣe yìí ó lè sọ pé èmi àti ẹ máa fẹ́ra wa.
Lórí Ọlọ́run Ẹ wọ́n yọdó ni.
Ìwọ tí mò ń yọdó.
Ẹ máa wò ó, ẹ̀yin obìnrin.
Ìwọ tí mò ń yọdó.
Ṣe gbọ́? Obìnrin lèmi mọ̀ pé ó máa ń fi nǹkan pamọ́ pé àmì ìfẹ́ kan mọ̀ pé mò ń fọkùnrin yìí. Èwo ni tọkùnrin? Tọkùnrin bá ti ń fi ẹ́ pamọ́, tètè mọ̀ pé ó ń yọ ẹdó ni o. Kó yá sá. Ṣé kí ni sá? Obìnrin ló máa ń yọ ọkùnrin dó torí pé kò fẹ́ kí wọ́n mọ̀ pé ẹni tóun bá sùn lélẹ̀ mọ́bí ó ń cover àbí ó ń bo relationship yẹn, pé kò fẹ́ tú síta pé ah, má ẹ̀ gbé wọn tó máa gbọ́ níta, bóyá kò ní lè work mọ́. Jẹ́ máa bo jẹ́ àdọwọ́ bò jẹ́ ọ̀sán bọ́. Tí ọkùnrin bá ń yọ ẹjọ́, ṣé òun gbọ́? Ó ń yọ dó, á tún do nínú mọ́tò. Ṣé tọ́ṣì ọ̀tọ̀ lẹ máa ṣe ni àbí jókòó léṣo? Bí mo ṣe jókòó báyìí, kí ẹ wá jókòó léṣo. Ah, ìyẹn dẹ̀ máa ń dùn, ó máa ń kọ òun fún ni. Ìyẹn wọn máa kígbe ní ẹ ti fẹ́ gbọ́ sáyìn aláṣẹ́wó nìyẹn, fẹ́ gbọ́ sáyìn kẹ́ lè lọ́ fi dà.
Tó máa pè mí lóru kí tẹ́gbẹ́ náà máa bọ̀ láti níta gbẹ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 . Wo bí ìyá ẹ̀ ṣe ń ṣe wọ́n ràn wọ́n rán, wo bí ìyá ẹ̀ ṣe ń ṣe bó lórí burúkú. Ẹ wo bí mo ń sọ, èmi ń sọ confam fún yín ni mo ń sọ fún mo fún ọmọ yẹn gan. Mo ní mo mọ̀ pé ó kó mi jẹ. Yeah, as an artist, ìwà mi, you know me, adẹ̀ ní relationship pé okay, fine. Gbọ́n máa wò ìyá ìbò yín ṣe bó lórí burúkú. Mi ò ever lánàá mi báyìí kí n sọ fún àwọn island ọ̀rọ̀ tí mo bá yín sọ lé mi. Mi ò ever bá anybody sọ ní island. Èmi mo jábàálẹ̀ ẹ̀. Esabod lórí ẹ̀ ti jà, ó ti já wèrè.
Ẹ gbà mí.
Oyún méjì tó ṣẹ́, èyí tó fi lẹ́nájì tó fi ń bá wọn jà lórí Facebook, ọmọ ẹ lóyún lọ́ndà record label ẹ, orí ẹ ti dàrú, ti já wèrè. Esabod, ọmọ ẹ lóyún lórí record label ẹ. Ọmọ ẹ Anna ó lóyún lórí record label ẹ, ò dẹ̀ mọ̀. Àwọn ayé tó dẹ̀ bá jàjà fracas, wọn ò mọ̀ pọ̀ ọmọ ẹ lóyún. Pèmí wá ń wò, èmi dẹ̀ rò pé ìyá ẹ máa lọ bú mi lórí Facebook ni wípé ọmọ àlè Starboy yẹn o, ọmọ àríṣe orí burúkú tó gbé wá Island yẹn o, ó ti fọmọ òun lóyún ẹyà ayé ẹgbà òun kí wọ́n bá gbé gbogbo bí mi àti ọmọ ẹ ṣe ń ṣeré nínú mọ́tò jáde. Ó ti ya wèrè. Ìyá tó bá tọ́ mi, tó bá kàn mí wọ egungun, màá wọnú ẹ, màá wọnú ẹ.
Ó wọra.
Màá wo, màá jẹ́ kan egun tí ó mọ ìpè tó máa ń ṣe pé kómi àti ẹ̀jẹ̀ ara wọn di kòrò. Orí ẹ̀ ti dàrú, omi àjẹ ẹ̀jẹ̀ ara ìwọ́gán ti di kòrò. Wípé rí lọ́wọ́n wọn make up ló fi gbéra.
Bó tiẹ̀ ti rí, bó ṣe rí, ó ti dàbí olórí burúkú.
Ìwọ tó mọ bí Saheed Òṣùpá ṣe wá sí bẹ́ẹ̀dì ẹ, bẹ́ẹ̀dì tó ṣe láàánú kitchen tán fò wá láti London, tán fò wá lamẹ́ríkà, tán fò wá, àwọn wèrè tán bá ń gbé gbà wèrè.
Ẹ̀mí
Èmi ni mo gbé Saheed Òṣùpá wá lọ bí Shoe Music. Ẹ lọ́ọ́ gbé mi Shoe Music wá, tó bá purọ́ kí Ọlọ́run bí mi lè ní.
I trust you.
Èmi gangan ni mo gbé Saheed Òṣùpá wá sí bẹ́ẹ̀dì, èmi náà mo tún gbé. Gbà tí Saheed Òṣùpá ṣe tán, èmi náà mo tún gbé padà sí hòtẹ́ẹ̀lì. Èmi ló wá fẹ́ máa sọ pé kémi dákẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Àrà máa sán pa ẹ́. Esabod, mi ò kí ẹ̀ bó ṣe lágbára tó, tó bá ti ń pa àwọn nǹkan, tó bá ti ń pa ògo àwọn nǹkan, ò lè rí tèmi pa. Èmi máa gbé nínú ayé, màá fi ẹ́ ṣàtẹ̀gùn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó ti tán. You just said You just said it.
Ọmọ Fóyèkẹ́ tó pera ẹ̀.